Tó ń bá àwọn ìyá wa sùn lóko tí wọ́n jẹ́ káwọn bàbá wa lọ sóko. À á kọ́kọ́ rí i pé àwọn darandaran yẹn o, àtàwọn Boko Haram àtàwọn bandits yẹn o, ẹ ti kó wọn sí Àbújá. Tẹ bá ti wá mú wọn sí Àbújá, àwa náà wá rí i pé a ti rí àwòrán wọn, àwa náà wá sọ pé a fẹ́ wá sí Àbújá wá bá yín. Ìdí tí a ṣe tún jáde láti wá bá international community sọ̀rọ̀ àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà nílé àtẹ̀yin tẹ wà lóko. Nítorí pé bó bá di ẹjọ́, ẹ̀yin lẹ máa sọ pé nígbà tí lẹ́tà wá sílé, kí ló dé tẹ̀yin náà ṣe gbarú lẹ́tà bẹ́ẹ̀? Ǹjẹ́ wàá mọ̀ pé irú lẹ́tà bẹ́ẹ̀ ni Délé Gíwá gbà ní 1986 tí wọ́n fi assassinate? Mail bomb explosion was what killed Dele Giwa in 1986, 19th of October 1986. Ìbéèrè táwa ń bi bá mi tan data tiẹ̀, because this one is getting hot. Ìbéèrè tí a wá ń bi ìjọba Nàìjíríà ni pé ṣé lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ yẹn, ṣé ó ní kàn mí nínú, àbí wọ́n kàn fẹ́ invite Chief Sunday Igboho pé kó wá kí wọ́n bá sọ̀rọ̀, àbí báwo? Nítorí pé ẹ̀rí dájú pé ní bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, gbogbo wa la rí ní pẹ̀lú àwòrán àti evidence. Màá dẹ̀ play evidence yẹn fún yín again, nítorí pé ẹ lè máa sọ nísìnyí pé ẹbí ẹ kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀ kọ́ leléyìí o. In tó ṣẹlẹ̀ lénìí òun là ń sọ fún yín o. A dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ̀ n tí wọ́n gbé dání nísìnyí, bí ọ̀rọ̀ lẹ́tà ni wọ́n tún fẹ́ mú jáde nínú n tí à ń fà lọ. N tí bàbá wa dẹ̀ ń fà ni pé àwọn darandaran tó ń pa wá tí wọ́n sì lọ ṣe káràmásìkí ẹ̀ lénìí, tí a mọ̀ dájú, tí ẹ̀rí fi dájú pé ní Ìbàdàn lánàá, àwọn tí wọ́n jí gbé ní Ìbàdàn lánàá wá tó mẹ́ta, àwọn Fúlàní yìí. Ìbéèrè tí wọ́n á ń bi ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ni pé ṣé bí a ṣe máa dákẹ́ tá máa wò náà lélẹ́yìí? Ẹ mọ̀ pé irú lẹ́tà bẹ́ẹ̀ ní Délé Gíwá gbà, òun kò gbà ó wò pé lẹ́tà lásán ni, but ẹ̀rí ti fi dá wa jójú ní pé nísìnyí pé bàbá fẹ́ gba lẹ́tà aláti mọ̀ pé lẹ́tà yẹn, ǹjẹ́ irú lẹ́tà bẹ́ẹ̀ náà ó ti lọ sọ́dọ̀ àwọn Fúlàní, ó ti lọ sọ́dọ̀ àwọn bandit àti Boko Haram? And if those letters have not got to them, why then was the letter sent this morning by DHL and also repeated at about 3 p.m. by the unofficial, because they were not putting on their police uniform, but they were in mufti, but they were officers working for the police to deliver that same letter? Ṣé torí pé a gba lẹ́tà yẹn lọ́wọ́ DHL lọ́sẹ̀ wá wò pé ó dáa pé ká kóru lẹ́tà yẹn wá bá yín? There we just changing around the network so that we do not lose the broadcast. So bear with me while we, once again, the question we're asking is, who sent a letter to Chief Sunday Igboho? Why was that letter sent this afternoon and also this morning? What is behind that letter? What is the content of the letter? Who authorized that letter to be sent out? Ta ló fi lẹ́tà yẹn ránṣẹ́? Ìbéèrè tí à ń béèrè nìyẹn. Once again, until we know why that letter was sent, what is the purpose of that letter? Could there be an hidden agenda behind that letter? Because we know as evidence-based that what killed Dele Giwa was a mail bomb explosion in 1986. Is this a new kind of a new thing that since tá a bá lè gun bí a ká tún fi lẹ́tà ránṣẹ́ sí, àwa wá ń sọ fún wa pé tẹ bá fẹ́ fi lẹ́tà ránṣẹ́ sí wa, ẹ̀ ṣe fídíò, ẹ̀ jáde. The Inspector General of Police will have to come live and tell us that he wants to invite Chief Sunday Igboho so that the whole world will know that he personally wants that invitation for him. Because now they will come out and try to defend it just the same way they defended what took place just some few weeks back. And let's remind you that video, because that video again was one evidence out of the eyewitness. And we have a lot of eyewitness again today That saw when the DHL driver arrived at the gate but was stopped. Now, likewise, the same way, the six officers arrived but were stopped. The question is, who authorized the sixth officer to come down to Chief Sunday Igboho's residence today, the 1st of October 2021, at about 3 p.m.? And whatever I am saying now is exactly how Chief Sunday Igboho wants me to tell the world of exactly what took place right here today in Ibadan. And we are also using this to get the message across to the international community that this is not a joke. Let me remind you of the video. Let's see if we can get that video when Chief was stopped at Lagos Ibadan Expressway some few weeks back on his way out. Again, the DSS denied that they never sent anybody. But we know that even an helicopter was sent on that day. We have evidence that an helicopter was waiting. Tó bá jẹ́ pé Ọlọ́run fún wọn ṣe níjọ́ náà lọ́hùn. But Ọlọ́run tó fún wọn ṣe, òun ló jẹ́ kó sọ pé àwọn kan láwọn ṣe o, we don't know anything about it o, because that is exactly what they're gonna do now. They will come out and say, "Oh, we don't have anything to do with that letter that was sent to Chief Sunday Igboho." The question then is, who authorized that letter to be delivered today, and for what purpose and for what reason was that letter to be delivered? Kí ni reason tó wà behind it? What is the purpose of that letter? Who authorized that letter? Who knew about that letter? These are questions that is begging for a lot of answers, but yet we can't get an answer yet. But we will not allow these to pass away just like others have passed away. And that is why we are coming out to say this is exactly what took place today